Bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50, Ìṣàgá Road, Owódélé Bus Stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Sílé bàbá sì ní lẹ́yìn. Ọkùnrin tó bí oyin làbí. Èèyàn sàrò ní bàbí. Ọkọ̀ mọ́ lára mẹ́rin. Bàbá ṣalé bàbá mi. Ọkọ̀ rẹ̀ nílẹ̀ kò mẹ́rin. Bàbá mi jáwé mẹ́rin. Sílé ọkọ mi ọdún bàbá òjì náà oyin làbí. Èèyàn bàbá bàbá èèyàn lóye lóye. Ọkọ̀ táyé mi gbọ́ pé òrárẹ̀ òwálẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́fíìmọ̀. Òrárẹ̀ òwálẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́fíìmọ̀. Òtàràkà òṣèṣì ògbóró làbọ̀ láti jọ. Ògbóró làbọ̀ láti jọ. Sílé tàràkà òṣèṣì ògbóró làbọ̀ láti jọ.
Òsàràkà ó ṣe sí ògbóró lápò láti jẹun.
Sílẹ̀ ní Alexander, Bọ́lá ìnáwó ìdí. Ọkọ yèyé mi ní sàmì. Sílẹ̀ súnmọ́ mi mọ́ ẹ̀rọ. Pẹ̀lú yèyé àgbà kí yèyé mi ní sàmì. Èèyàn ṣe wà tí mo wà. Alexander sílẹ̀ ò bá wọ lóye tuntun. Alexander sílẹ̀ ò bá wọ lóye tuntun. Àbọ̀kìbá sọ̀rọ̀ gbogbo lẹ̀ Yorùbá. Alexander sílẹ̀ ò bá wọ lóye tuntun. Àbọ̀kìbá sọ̀rọ̀ gbogbo lẹ̀ Yorùbá. Alexander sílẹ̀ ò bá wọ lóye tuntun. Sílẹ̀ tí mo yẹ ìdá. Yèdèdè òsì mọ́ èyí jẹ́ yèdèdè. Alexander tí mo yẹ ìdá. Yèdèdè òsì mọ́ èyí jẹ́ yèdèdè. Ọ̀gá tí mo yẹ ìdá. Yèdèdè òsì mọ́ èyí jẹ́ yèdèdè. Olóṣì ìwọ pápá ìwọ lọ. Alexander tó ti ìwòye ìjẹ náà. Ìwọ pápá ìwọ lọ. Alexander tó ti ìwòye ìjẹ náà. Ọlọ́sílẹ̀ ìwọ pápá ìwọ lọ. Alexander tó ti ìwòye ìjẹ náà. Ìwọ pápá ìwọ lọ.
Alexander tó ti
Ìwòye ìjẹ náà. Sílẹ̀ Alexander tó ta ẹ̀ tó ta lé. Alexander tó ta lé tó ta lé. Sílẹ̀ Alexander tó ta lé tó ta lé. Alexander tó ta lé tó ta lé. Bẹ́ẹ̀ni, sọ́rí wọlé àná.
Ìwòye ìjàdẹ̀ta owó lóko lóko ní ọmọ lóko lóko àìlè bọ́ọ̀bá omi ọmọ lóko lóko. Ìyàdẹ̀rẹ̀ bá wà dàpọ̀ sẹ́ńtọ́ bá dára fún àṣẹlẹ̀ ayé lè mú àpáyé lẹ́tọ̀ yẹn. Wọ́n ní fúnra àyìnbá wá. Ọmọ òbílẹ̀ ẹ̀mọ́lẹ̀ ní. Ẹnu tó fi jẹ́ wúrẹ́, jábà ló máa lò sí, ọba tó padà wá, ẹnu tó jà tẹ̀ ọ́, jà tẹ̀ jẹ́ kóró, ọba máa jẹ́ kárí, àṣírí ayé lè mú àpáyé lẹ́tọ̀ yẹn.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wo lẹ̀, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹ ń pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.